Olórí àwọn ọmọ ogun orílẹ̀-èdè tẹ́lẹ̀, Chief of Army Staff, èèyàn Ọ̀gágun Theophilus Danjuma, ẹni tí gbogbo ayé mọ̀ sí T.Y. Danjuma, ó mà ti fàbínú yọ, ó ti fárígá, tó sì ti fẹ́ gbé ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ pásítọ̀ ìpínlẹ̀ Taraba tóun náà ti wá, èèyàn pásítọ̀ tí wọ́n ń pè ní Paul Rika, tó sì ti fẹ́ gbé e lọ ilé ẹjọ́. Kódà owó tí ò tó bílíọ̀nù 1 náírà ìní ajagunfẹ̀yìntì Theophilus Yakubu Danjuma, ìyún T.Y. Danjuma, ìlú ń béèrè lọ́wọ́ pásítọ̀ náà ìpè ó bà òun lórúkọ jẹ́. Ǹjẹ́ báwo ni Pásítọ̀ Paul Rika, tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ Holiness Revival Ministry Worldwide tó wà ní ìlú Taraba, báwo ló ṣe bà ajagunfẹ̀yìntì Theophilus Danjuma lórúkọ jẹ́? Nínú lẹ́tà tí agbẹjọ́rò ajagunfẹ̀yìntì Theophilus Danjuma, yan amòfin àgbà Táyọ̀ Oyètìbọ̀, Senior Advocate of Nigeria, SAN, tó kọ sí Pásítọ̀ Paul Rika, ló jẹ́ kó di mọ̀ pé inú ìwé kan tí pásítọ̀ náà tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde, èyí tó pe àkọlé ní God's Message to Kuteb Tribe and Indigenes of Taraba State, èyí tó túmọ̀ sí pé iṣẹ́ tí Ọlọ́run rán mi sí àwọn ẹ̀yà Kuteb àti àwọn ọmọ ìlú Taraba, ni wọ́n ní bàbá náà ó ti bà General T.Y. Danjuma, ìyẹn ajagunfẹ̀yìntì Theophilus Yakubu Danjuma, iná ló bà lórúkọ jẹ́ nínú ìwé náà. Bẹ́ẹ̀ ni T.Y. Danjuma ní ọ̀rọ̀ tó kọ síbẹ̀ ó ti bà òun lórúkọ jẹ́ kọjá sísọ, débi pé ojú ọ̀dàlẹ̀, ojú adàlúrú àti ojú àwọn tó ń ba ìpínlẹ̀ Taraba àti Nàìjíríà jẹ́, ó ní àwọn èèyàn fi ń wo òun báyìí, tó sì ní kí ọkùnrin náà kó lọ tún ìwé náà gbé jáde o, kó sì tọrọ àforíjì, kódà kó tún san bílíọ̀nù 1 náírà, kó sì wá báwọn yóò ṣe jọ sọ̀rọ̀ àsọyípọ̀ láti ṣe gbogbo ohun tóun fẹ́ láàrin ọdún 7. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ yóò máa lọ sí ilé ẹjọ́ ni. Lásìkò tá a ṣàkúgbọ́jọ pọ̀ròyìn yìí, a kò mọ̀ bóyá Pásítọ̀ Paul Rika bí ó ti fèsì sí lẹ́tà tí amòfin Táyọ̀ Oyètìbọ̀, Senior Advocate of Nigeria, SAN, tó kọ ní látàrí tó kọ nítorí tí ajagunfẹ̀yìntì Theophilus Danjuma. Ṣùgbọ́n o níṣẹ́ ni wọ́n ní inú bí Theophilus Danjuma wípé ọkùnrin náà, ìyẹn Pásítọ̀ Paul Rika, ó bà òun lórúkọ jẹ́ nínú ìwé God's Message to Kuteb Tribe and Indigenes of Taraba State tó kọ, tí wọ́n sì ní òun yàrí pé bí Pásítọ̀ Paul Rika ò bá lè ṣe tóun wí yan láti lọ tún ìwé náà kọ kó tó tọrọ àforíjì lọ́wọ́ òun, ilé ẹjọ́ lòun yóò gbà lọ láti gbẹ̀san.